Ọmọ violence.
Kò lè wà bẹ́tà yìí.
Gbogbo àbẹ́tẹ̀ yẹn máa pákó máa sọ́tò ojú ọ̀nà yẹn ni mo sọ.
Ọlọ́ sọrú rẹ̀ mọ́.
Kẹ́mi.
Ṣé ẹnjẹ́ ń jẹ́ kí èèyàn jẹun yó? Èèyàn máa ń pa kó oúnjẹ tó jiná ni.
Iná violence tí mò ń kú kù yìí. Bó bá jiná tán, yóò tabara alé, yóò tabara oko.
Wákàtí kan ni mo fún ẹ kó fi wá bá mi lágbódò mi. Àìjẹ́ bẹ́ẹ̀, ambulance tó máa wọnú agodo yìí ó máa lé ní 32.
Ó máa wọ 99.
Tí o bá fàyè gba wèrè, apalẹ̀ tán o. Ìwọ gbogbo orí burúkú tọmọ yìí ń ṣe.
Èmi ọmọ violence tẹ̀kọ́ ogun lọ́sùn ogun lọ́sì bìlì sí gbogbo rẹ̀ ní fẹ́ nù mí. Ìfẹ́ bíìsì ọmọ àlè ní mí, iná ń bẹ lójú mi.